Eléyẹn o.
Call me Zinoleesky.
Ah, Zinoleesky. Ah, ìwọ tí ẹ ní. Ta lè tó wá fà lẹ́gbẹ̀ẹ́ yìí?
Ẹrúkú Makanaki.
Ah, Ẹrúkú Makanaki. Àwọn yẹn máa ń ròyìn ẹ̀jẹ̀ fún mi. Wọ́n ní sórí ayé rẹ̀ gùn gan.
Ọmọ sórí ayé mi lọ́ngọ̀, kódà ó tún ní episode.
Ẹ̀ẹ́n. Kò sì sọ díẹ̀ fẹ́mi náà kémi ní o gbọ́ ò dákun.
Àìmọye owó tí mo ti pa tí mo ti fi sẹ́fílò. Ọwọ́ risky fẹ́ bá mi, gbogbo ẹ̀ ní mo bọ̀. Wà pálapàla òṣì pálapàla ni mo stop. Ládùúgbò mi títọ́ ọmọ lójú nọ́mbà 64. Lọ́sẹ̀ máa sọ pé mo máa bílòkì tó pé 24 bọ̀ mi ò fọ́. Mo stay focus bíi ti yẹlí pọ̀ torí pé freestyle bá ti pàdé mi ṣe tẹ̀bí fọ́.
Òótọ́ ni ọ̀rọ̀ wà nínú nǹkan tó sọ, ṣùgbọ́n àwọn yẹn máa ń sọ fún mi pọ́là mi ò lè da. Ṣó gbà bẹ́ẹ̀?
So má jẹ́ kó sọ fún ẹ kò lè borí. Nobody knows tomorrow. Kò sẹ́dá tó mọ̀ ọ̀la o. Nobody.
Zinoleesky mọ̀ kí wọ́n náà sì ti ń listen sọ̀rọ̀ wa. Ọ̀ ṣó sì rò bí èmi lè make ẹ̀ báyìí, tí èmi yìí sì lè ṣe báyìí, tí mo sì lè make ẹ̀ mọ́ báyìí.
Mi ò fẹ́ máa gbọ́ àtọ̀làtọ̀ èèyàn kan ò lè ṣoríire.
Òótọ́ ni, kò sẹ́ni tí ò lè ṣoríire. Ṣùgbọ́n ah, ta ni ó wá ṣe tọ̀rọ̀ tèmi náà báyìí? Ta ni ó ṣe tọ̀rọ̀ tèmi náà?
Ọlọ́run tó ṣe tẹ̀rùkú Makanaki, á ṣe wàrà mọ́tò fún daddy. Àbí ṣé wọn ò ní ìgbàgbọ́ kó máa kọ́lé tó ní swimming pool pẹ̀lú gáàdì?
Àmín o, àmín o, àfi kó yára mọ́tò fún daddy náà o. Mo nígbàgbọ́, mo kú nígbàgbọ́. Ó ṣeun Zinoleesky àtẹrúkú. Ẹ kú àdúró tì mí, ẹ sì kú ìmọ̀ràn ìdàgbà mí. Ẹ wò ó, dìgbà kan náà tún máa pàdé, ó dìgbà.